A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Compliment of the season to you all, our friends, viewers, lovers, family, friends and followers. Today my topic says, why many are lonely today. Kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń dá wà nígbẹ̀yìn ayé wọn? Ẹni tó ti lórúkọ rí, ẹni tó ti jẹ́ èèyàn rí, ẹni ọmọ tó bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀ pẹ̀lú ògo ńlá, ẹni tó ti jẹ́ àràbà ní ìlú tó kàn wá déédéé di pé ó jábọ́ lójijì, tó déédéé wá di pé ó ṣe àṣìṣe ńlá débi pé ẹni yìí, ẹni ńlá, ẹni yẹpẹrẹ nílùú, ó wá déédéé di ẹni yìí, ẹni ńlá, ẹni rẹpẹtẹ nílùú, ó wá dẹni yẹpẹrẹ. Mo gbàdúrà fún gbogbo abiyamọ tó gbọ́ mi lénìí, gbogbo ọ̀dọ́ àti gbogbo ológo ènìyàn tó lè máa wò mí lónìí wípé lábẹ́ bó ti lè òǹkórí nínú ayé, nílé ayé, àtèmi àti ẹ, igi àràbà, igi rẹpẹtẹ wa kò ní padà di yẹpẹrẹ. Bá mi ṣàmì àdúrà. Ọ̀rọ̀ yìí ó sábà ó lọ sí ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ spouse, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n wà nínú relationship àti àwọn tí wọ́n fẹ́ lọ sínú relationship. Ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ wọn lénìí. Why are many sad today? Many people that are supposed to be happy, why are they sad today? Many people remain stagnant today. Why are they stagnant? Many today, they remain poor. They cannot proceed. They cannot progress in life. There is only one reason that is causing all this, and we have to know it. We all have to know why are many who are once great, why are they falling? Then it's not compulsory because you want to be great like others who have once become great. It doesn't mean that you have to fall the same way they fall. Excuse me. It doesn't mean you have to suffer the way your forerunners, your leaders, your heroes, the same way they fell. You don't need to fall. Yeah. Kò kọ́ dandan kó o ṣubú torí pé gbogbo ènìyàn tó ṣáájú ẹ, torí àwọn tó wà níwájú ẹ, torí pé wọ́n ṣubú. It doesn't matter. Torí pé àwọn tó wà níwájú ẹ, because they die lonely, you don't suppose, it doesn't matter you have to die lonely. Torí pé gbogbo àwọn tó ṣáájú ẹ ṣàṣeyọrí, because they remain stagnant at the end of their life, it doesn't matter that that is the reason why you should become stagnant. I have a question for you. Who do you give your time to? That particular person in your life. Ta lẹni tó ń wò gẹ́gẹ́ bí orí? Ta lẹni tó ń wò gẹ́gẹ́ bí olólùfẹ́ ẹ? Ta lẹni tó ń wò gẹ́gẹ́ bí ẹni tó ń gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀? Àṣẹ tí Ọlọ́run fún ẹ gẹ́gẹ́ bí ológun ènìyàn kan láyé is your one among those àṣẹ is your time. That's your time. Ta lẹ dìjọ́ ń lò Monday to Friday, Saturday, Sunday? Ta ló ń lo time ẹ pẹ̀lú? That is the first power tọ́lọ́run fún ènìyàn for you to gain freedom, for you to be independent, for you to go far in life. There is one thing that you have to master. You have to learn how to maximize your time. Stop wasting your time if you don't want to die lonely. Stop giving your time to those who will not value your time. Stop giving your time to those who underrate you. Stop giving your time to those who see you as nobody. You are giving your time to somebody who has no reason why your self-esteem should be upgraded. Ẹni tí ò rí nǹkan kan tó tí kádàrá ẹ já mọ́, ìwọ dẹ̀ ń pariwo pẹ̀lú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ á tún máa gbàdúrà, Ọlọ́run, kí ló dé tó dájú mi? Ọlọ́run, kí ló dé tó fẹ́ ṣàánú fún mi? Ọlọ́run, kí ló dé tí o ò fẹ́ fún mi ní connection ẹni? Ọlọ́run, kí ló dé tí o ò fẹ́ jèrè ọkàn ẹni fún mi? Ẹni tó ní kọ́lọ́run kó jèrè ọkàn ẹ̀ fún ẹ yẹn, tó o bá ti bọ́ sí ọwọ́ ẹ̀, you are going to give that person your time. Anybody that you give your time to, you will serve that person. Anybody you give your time to, it will take your whole independence. Anybody you give your time to, it will take all your freedom. Anybody you give your time to, you will love that person with all your heart, with all your soul, with all your mind. And the person that have all your mind, all your soul, with all your mind, I want you to know, That person must add more value to your life. That thing you are doing, that your so-called lover, that your so-called die-hard lover, that's your so-called dream husband, that your so-called dream wife, that your so-called dream oga, that your so-called dream ọmọṣẹ́, that particular person you are willing to be your person, to be your best man, to be your partner, that particular person, you are going to give that person your time. Let me tell you, for you to gain your life, for you to gain back your glory, for you to gain your destiny, there are so many things you have to determine how to maximize. Number one, your time. Àsìkò ẹ láyé, báwo ló ṣe ń lò? Monday to Sunday, first day of the week to the last day of the week, first day of the month to the last day of the month, first day of the year to the last day of the year, what are you being found doing? We can't continue to be found wanting and expect the best results of life. Ọ̀pọ̀lọpọ̀ wa, we are not adding value to ourselves and we want others to add value to us. The first thing that you have to add value if you want to be validated in life is yourself. You have to invest on yourself. You have to invest in your dream. You have to invest on your vision. You have to invest on your ambition. Ẹni tó sọ pé o fún ní time ẹ, ẹ tójọ́ láti àárọ̀ tílẹ̀ fi ṣú ni. Fíìmù tó ń wò yẹn gangan, fíìmù tó ń wò yẹn gangan, so add value sí future ẹ, sí career ẹ? Ẹni tó sọ pé o fẹ́ fi ṣe ìyàwó ẹ láti ìtókù kó fi lo ọjọ́ ẹ tán láyé, ṣé ẹni yẹn, ṣó mọ̀ pé o máa fún ìyàwó ẹ ní time ẹ? Many people that fail today is because when they begin in relationship, kíní yẹn ó ń break ní ìmọ̀ tó ń ṣe network yẹn. Ẹni tó fún ní time ẹ, ó máa mọ àṣírí ẹ. Ẹni tó fún ní time ẹ, ó máa mọ ìrìn àjò ẹ láyé. Ẹni tó fún ní time ẹ, ó máa mọ ibi tó kù sí, ó máa mọ weak point ẹ, ó máa control ẹ. Ẹni tó bá ti lè control time ẹ, ó ti control destiny ẹ, ó ti control freedom ẹ, ó ti control. Ẹni tó bá ti control freedom. Iṣẹ́ wo gangan ló máa ń lọ tó gba time lọ́wọ́ ẹ̀? Ọ̀rẹ́ wo gangan ló ní? Ọ̀gá wo gangan ló ní tó gba time lọ́wọ́ ẹ̀? Ẹni tó bá ti gba time ẹ, ó ti gba freedom ẹ o. Tó bá jẹ́ rádaràda ló ń sọ, tó bá jẹ́ rádaràda ló ń ṣe kiri, ìwọ náà máa bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, Ọlọ́run ṣe wọ́n lóore láti má gbọ́ àdúrà wọn nígbà tí wọ́n fẹ́ choose partner. Wọ́n rò pé Ọlọ́run ṣe àwọn níbi. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni, Ọlọ́run ṣe wọ́n lóore láti má gbọ́ àdúrà wọn nígbà tí wọ́n fẹ́ rí ọmọ lọ́fẹ́ pick ọmọṣẹ́. Wọ́n rò pé bóyá Ọlọ́run ṣe àwọn níbi. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni, Ọlọ́run ṣe wọ́n lóore láti má jẹ́ kóbìnrin yẹn kó gbà fún wọn nígbà tó lọ toast ẹ̀, láti má jẹ́ kọ́kùnrin yẹn kó fẹ́ràn wọn bó ṣe rò pé ó máa toast àwọn, bó ṣe rò pé ó máa wà romantic pẹ̀lú àwọn, bó ṣe rò pé ó máa fẹ́ràn àwọn, because that person will get into you and take over your whole life and waste all your time for no reason. Let me tell you something. You have to work with timing. The kind of disciples you have, the type of followers you have, the type of colleague you partner with, you team up with. Irú àwọn ẹ̀dá wo gangan? If they don't have your vision, they don't have the same way you reason, they are not being trained, they are not being skilled, they are not professional as you are. Nevertheless, you give them your time, believing that they will change. Let me tell you, if care is not taken, thinking that you will change somebody may change your own life to negative. Believing pé àti bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé, tí bá bẹ̀rẹ̀ sí ní fàmọ́ra, tí bá bẹ̀rẹ̀ sí ní bárìn, máa yí padà, á ṣe dáadáa, á dọmọ gidi, á dọkọ gidi, á di ìyàwó gidi, á di olólùfẹ́ gidi. Let me tell you, it can endanger your whole remaining future. It can captivate you for life. And at times, for you to get back your time, to get back your freedom, to gain back your independence, you are going to break some boundaries. You are going to break some relationship. You are going to break some friends. You are going to break some cartel around you. At times, it will cost you changing of your environment. Being an entrepreneur, for an example, your preneur member May have a different vision with your own. Being a preneur under someone may destabilize your future. If your entrepreneur is not good enough, you follow somebody who doesn't know road, who doesn't have personal map towards where he's going in life. Inú ẹ̀dẹ̀ ń dùn òun gapá ẹjọ́ máa já sí kòtò ni. And let me tell you, there are some people you underrate, there are some people you underestimate, there are some people you think that they are nobody in life. Meanwhile, they are God sent. In the other world, in the other realms, they are angels that God has sent into your life. But because you are not in the same class, you are not in the same level, your standard in some area is more powerful than their own. You think this one is nobody, this one is non-entity. You throw away the gold that God has given you. Although there are some of them, ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ń tẹ̀lé ẹni tó ti ga, òun náà máa máa ga ni. Ìwọ tó ń nawọ́ sẹ́ni tó ti ga, ó hard láti rẹ́ni tó ti ga láti fà ẹ́ sókè. It's very hard to see somebody who is grown up, who is matured enough, who has gone far in life. It's very hard to see them bending for your sake to pick you up. Ó máa ń le gan láti rí ẹni tó ti ga, tó ti wà ńbẹ̀, tọkùn ẹ ti balẹ̀, tó ti gùnkè. Ó máa ń le láti rí wọn. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn kan wà láàrin wọn tó jẹ́ alálùbáríkà. Wọ́n máa ń bẹ̀rẹ̀, wọn kì í wo ibi tí wọ́n wà, wọn kì í wo bó ṣe ga tó, wọn kì í wo ipò wọn láyé. Wọ́n máa tẹríba fún ẹ torí wọ́n rò wípé o lè ṣe wọ́n lóore. Wọ́n rò wípé táwọn bá build ẹ, wọ́n rò wípé táwọn bá tún ẹ ṣe, wọ́n rò wípé táwọn bá yí ìpín ẹ padà sí dáadáa, wọ́n rò wípé táwọn bá ràn ẹ́ lọ́wọ́ nínú díẹ̀ tẹ́lẹ̀dùmarè ti ṣe fáwọn, wọ́n rò wípé tí wọn náà bá ga bíi tiwọn, wọ́n rò wípé ẹ lè jọ dìjọ kẹ́gbẹ́ pọ̀ láti máa tẹ̀síwájú. But by the time they help you, they lend their helping hand towards you, and you are like getting into their carcass. The next thing is you begin to look into their eyeballs, eyeball to eyeballs. You are beginning to telling them one by one, "What can you do? I can do better." Let me tell you, ẹni tó bá ti ń retí pé òun gbúdọ̀ máa gbà, òun gbúdọ̀ máa gbà, òun gbúdọ̀ máa gbà, ẹ jẹ́ ká lọ kọ́ bá ṣe máa sá fún wọn. Anywhere tí wọ́n bá ti dé láyé, wọ́n rí ibẹ̀ bí ẹni pé àwọn gbọ́dọ̀ dominate, ọ̀gá làwọn, àwọn ò lẹ́nikẹ́ni láti tẹríba fún, àwọn ò lẹ́nikẹ́ni láti serve, àwọn ò ní ẹnikẹ́ni, àwọn ò owe anybody ní any apology. Àwọn kan ò gbọ́dọ̀ take over ní. Let me tell you, if you empower them, they will take over your life, take over your children, take over your wife, take over your husband, take over your whole industry. Do you notice that for you to take somebody up, you must go down? Do you know that? There is no way. But some people will not care. Wọ́n ò pé kò matter, tí n bá sì fàdókè náà, tẹ́sẹ̀ bá tilẹ̀ ẹ̀, òun náà padà sanjọ́. Bí ò dẹ̀ sanjọ́, á ní tóun náà máa ṣe fáwọn ọ̀pọ̀lọpọ̀ tèmi ò lè dọ́dọ̀ wọn tóun á ṣe fún. But taking you up, you pick up the sword and face them. God is going to judge you. Are you a man, a woman spend on you and you make it, and the next thing for you, you discover that you cannot work together? Must you destroy that woman? Ṣọkùnrin ní ẹ ó rí i pé obìnrin náwó lé ẹ lórí, ó fà ẹ́ sókè, ẹsẹ̀ tó lẹ̀ tán, the next thing ni wípé obìnrin yẹn àfi kó o pa. Ṣé dandan ni kó o pa ni? O lè filẹ̀ kó máa bá tiẹ̀ lọ, kó náà máa bá tiẹ̀ lọ ni. Tó bá possible, kó san owó tó fi gbé ẹ dìde. Must you destroy that person? Let me tell you, we are going to create a better world for ourselves the day we stop supporting those who are ungrateful in life. A máa jẹ́ kí ayé yìí kó sàn, a máa jẹ́ kí ayé yìí kó dára sí i fún wa, a máa jẹ́ kí ilẹ̀ wa kó rójútùú ju bí ó ti wà lọ ọjọ́kọ́jọ́ tí a bá dẹ́kun àti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ènìyàn tí ò mú orí. King Saheed Òṣùpá kọrin kan gbà kan, ó ní béèyàn kan wá sọ́dọ̀ ẹ wá sọ̀rọ̀ mi láì dá o, ó sì ń bọ̀ wá sọ́dọ̀ mi wá sọ ti ẹ láburú. If somebody has ever been to you talking bad of someone else, let me tell you, is going to somewhere again to discuss bad about you. Ẹni tó ti wá sọ́dọ̀ ẹ, tó ti wá sọ̀rọ̀ ènìyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀, tó ti wá sọ láìda, máa retí o. Tó bá ti lè ṣílẹ̀kùn tó jẹ́ wọlé ẹ, máa retí ó ń lọ sí ibi tó lé ní igba lọ́nà igba lọ́nà ọgọ́rùn-ún láì lóye ọ̀nà láti sọ tiẹ̀ náà láìda.
Ẹni tí ò ní repentant heart, Bíbélì wípé ta lẹni náà tí ó lọ sí orí òkè Olúwa, tí ó lọ sí ibi mímọ́ Olúwa? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àfún, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán. There are so many people, when they work with you, tó jẹ́ pé ọkàn wọn ti ga ju nǹkan tí ẹ gbé dání lọ. Sá fún wọn. Ẹni tí ò gbé ọkàn rẹ̀ sókè sí asán. Ó tún sọ débi kan ní ẹni tí kò búra ẹ̀tàn. Let me tell you, somebody that always work with you, tí nǹkan bá ṣẹlẹ̀ tí ò ní ní "I'm sorry, òótọ́ ló ṣẹlẹ̀, nǹkan tó fà rèé, please, can I have a second chance? Please, can I see favour?" Tí ò sí yẹn, tó ní ẹgbà ìgbà yẹn wá kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀, tó ń lo gbáǹkó lé nǹkan tí ò dá tó ti ṣe, tó o bá ti sá fún, tó o bá ti jẹ́ kó di àràbà mọ́ ẹ lọ́wọ́, tí o bá ti cut gbogbo tentacles tó lè fi connect mọ́ ẹ, o ò lọ́jọ́ ọ̀la, ọmọ ẹ ò lọ́jọ́ ọ̀la, ìyàwó ẹ ò safe, career ẹ ò safe, vision ẹ ò safe. Gbogbo ẹ̀yin tẹ́kàn máa gbẹ́jọ́ apá kan dá, tẹ́ bá ti tọ́ bá ti lè sọ̀rọ̀ fún yín báyìí, ẹ ti gbà pé òótọ́ ni, ẹ ò ní check kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìdájọ́, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ìdájọ́ Ọlọ́run dé bá yín tán. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀nà pẹ́pẹ́pẹ́ yìí lẹ́ fi ń balẹ̀ Yorùbá jẹ́, lẹ́ fi ń da Nàìjíríà rú, lẹ́ fi ń kó ọ̀pọ̀lọpọ̀ sínú wàhálà tí wọn ò lè bọ́ ńbẹ̀. Be careful if you want to go far in life. Be careful of wrong disciples. Tó wá pèrè lórí tẹnìkan ló wọn ọmọ ẹ̀yìn, àwọn ọmọ ẹ̀yìn asúni sí wàhálà, asúni sí dààmú, abániwọ́ràn bá rí dá, tí wọ́n ń roko wájú, tọmọ ẹ̀yẹn sọ pé, "Ọ̀gá, ẹ jẹ́ ká bú lágbájá, ẹ jẹ́ bú tàmẹ̀dò," tí ò dẹ̀ mọ̀ bó ṣe lè sá fúnrú ọmọ ẹ̀yìn bẹ́ẹ̀. Olóòfẹ́ lọ síwájú gẹ́gẹ́ bí ìyàwó, ọkọ tó fẹ́ kó ṣáà máa jà kiri, tó dẹ̀ mọ̀ bó ṣe máa sá fún. Olóòfẹ́ lọ síwájú gẹ́gẹ́ bí ọkọ, ìyàwó tiẹ̀ tó gbé sílé kó ṣáà máa tojọ́ èèyàn láìda, ó dẹ̀ mọ̀ bó ṣe máa lè dànù. Tí ò bá ṣe lé mọ́ tó ti gba lé mọ́ ẹ lọ́wọ́, wàá ọ máa ń fi lélẹ̀ fóbìnrin. Let me tell you something. Ọ máa ń fi lélẹ̀ fóbìnrin o, ìyẹn ò sọpọ̀ lẹ́ni ẹ o. O ò fẹ́ káyé ẹ bàjẹ́, o ò fẹ́ wọ kòtò lójijì ni o, títí dìgbà tó fi máa rí páyé ẹ yí padà. Ẹja tútù la máa ń kákó, ẹja tó bá ti gbẹ wọn kì í kákó. So if you are going to make it in life, àwọn tẹ́ ẹ̀dìjọ́ ń sọ̀rọ̀ yẹn láti àárọ̀ ṣúlẹ̀ yẹn, Monday to Friday, Saturday, Sunday, Monday again yẹn, kí ni lájọ orí ọ̀rọ̀ tẹ́ ń sọ? Ibo ló já sí? Láti first day of the month di on the 31st of the month, àti February tí ò kí ń pé lóṣù, láti first day títí di 29, ẹni tó lóun bá jórúkọ yìí, ẹni tó sọ pé òun bá rìn yìí, ẹni tó sọ pé òun nífẹ̀ẹ́ yìí, ẹni tó sọ pé ẹ̀dìjọ́ ń sọ̀rọ̀ yìí, ẹni tó ní kọ́lọ́run kó gba ọkùn ẹ̀ fún yìí, ẹni tó ní kẹ́ẹ̀dìjọ́ máa rìn yìí, ẹni tó ń gbàdúrà bí kọ́lọ́run jẹ́ kẹ́ẹ̀dìjọ́ kẹ́gbẹ́ pọ̀ yìí, kí ni kókó nǹkan tí ẹ̀dìjọ́ já mọ́? Owó tó ń fún ẹ gangan, kí ló ń fowó yẹn ṣe? Abẹ́yìn ò tí mọ̀ wípé àwọn ẹ̀dá kan wà tó bá sì ń fún ẹ lówó, iye máa máa ra ni, ò ní lè tẹ̀síwájú láyé. Ó dijọ́ tí wọ́n bá stop àti máa fún ẹ lówó yẹn, kọ́nà míì tó bẹ̀rẹ̀ sí ní ṣí fún ẹ. Ọ̀gá kọ̀gá tó bá ń ṣiṣẹ́ fún, tó dẹ̀ ń fún ẹ lówó, tí ò béèrè bó ṣe ń náwó ẹ, tí ò bẹ plan life ẹ, tí ò ní nǹkan kan tó fẹ́ bẹ́ẹ̀ sọ, Monday to Sunday, January to December, ó ṣàkàn fún ẹ lówó ni, gbàgbé ẹ̀, kádàrá ẹ̀ ló fi ń ṣeré. Mo sọ, mo tún tún sọ, mo tún dúró tì í. Anybody that will invest on you must be able to monitor you. Anybody that cannot monitor you, anybody that cannot check on you, anybody that cannot be checking on you and be saying, "Ah, báwo ni o ṣe progress ń wà? Kí ló fowó ẹ ṣe? Ṣé ìtò fi jẹun, ìtò fi raṣọ, ṣó yọ aṣọ ṣá, ṣé orí nǹkan tà, ṣé orí nǹkan tí o lè máa tà, ṣé orí nǹkan rà, irú ṣọ́ọ̀bù wo ló lè gbà, ṣé umbrella ló máa kọ́kọ́ gbé sí ìta ni, àbí owó tó wà nílẹ̀, ṣé ó kan shade?" Tí ò sí any adventure January to December, irú ẹni yẹn ò fẹ́ rí fún ẹ. Ẹran tó fẹ́ bọ́ pa ni ẹ, ẹran tó fẹ́ pa tó ń bọ̀ ni ẹ, tó bá yá, ó máa padà bọ́ pa náà ni. So my topic today is why are many people sad? Why are many lonely? Why are many poor? Why are many sick? People today, àwọn míì wà, wọ́n ń ṣàìsàn léni torí wípé nǹkan tí wọ́n ń gbọ́. Don't you know what you listen to controls you? Kò sáìsàn tí ò gbóògùn, ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn tó ń lọ, ohun tó ń sọ fún ẹni pé nǹkan tó ń ṣe yìí, àfi kó pa ẹ́ o, o ò lè bọ́ ń bẹ́ o, àwọn tó ṣe lọ́jọ́ sí kú ni o, ìwọ náà ò lè yé o, ìyẹn lásán 50% ó ti pa ẹ́. Ìyẹn lásán 50% ti pa ẹ́, ó ti kú sára 50% kó tó kú gangan.
Ọ̀gá tó tẹ̀lé tí ò ní vision kankan fún àlàáfíà, tó jẹ́ pé kìkì ìdagboru dalérú dọ̀nàrú, irú ọ̀gá bẹ́ẹ̀, ó ti yí ẹ pé ayé ẹ náà máa padà dàrú ní tó bá tẹ̀lé. Ọmọọṣẹ́ tó mú sọ́dọ̀ tó rò pé ó yẹ kó máa fún ẹ ládvice, báwo ni nǹkan ṣe máa dá, báwo lẹ ṣe máa build, báwo lẹ ṣe lè máa achieve, báwo lẹ ṣe máa ní progress, kí ni nǹkan tó kù tẹ́ yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ tí ì ṣe, ṣó yẹ kẹ́ padà sí school ni, ṣó yẹ kẹ́ padà lọ kọ́ṣẹ́ kan tẹ́ ò tí mọ̀ ni, ṣó yẹ kẹ́ ṣiṣẹ́ lé iṣẹ́ tẹ́ ń ṣe tẹ́lẹ̀ ni, ṣó yẹ kẹ́ gbàdúrà ìjọba yìí ni, tí ò sì ní ìmọ̀ràn kan mú wá, àfi kó gbowó, àfi kó jẹun, àfi kó wọṣọ sí ẹ lọ́rùn, àfi kó tojọ́ lẹ́jọ́, àfi kó sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ dàlúrú, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Tó o bá ti yàgò fúnrú ọmọọṣẹ́ bẹ́ẹ̀, o ò lè ní láárí, ìwọ náà máa padà ṣubú. Kò sírú agbára tó lè kó wà lórí ẹ, because you are using your time with a wrong person. Wèrè míì alóhun ti òun ti múlẹ̀, ó múlẹ̀, ìgbà tó múlẹ̀ pẹ̀lú wrong person, ìmùlẹ̀ ju ìmùlẹ̀ lọ, ìmùlẹ̀ á máa gbé ìmùlẹ̀ mì. Bàtàwọn èèyàn sọ pé kò sẹ́ni tó jẹ Ọ̀nà Kakanfò tó fọwọ́ rọrí kú, mo ní tí wòlíì gidi bá tí Ọ̀nà Kakanfò eléyìí tó bá pàdé wòlíì gidi, ẹ gbọ́, a máa ń fi ọ̀rọ̀ tún ọ̀rọ̀ rán níṣẹ́, a máa ń fi ohùn tún ohùn rán níṣẹ́. Ayé a máa fi yẹ̀pẹ̀ tún yẹ̀pẹ̀ ṣe, wọ́n máa fi yẹ̀pẹ̀ bá yẹ̀pẹ̀ jà. Àwọn kan wà tọ́lọ́run fún láṣẹ tí wọ́n á ní gbọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó bá jẹ́ wípé gbogbo àwọn tó ti ń jẹ́ lótìtọ́ àti lódodo, wọn kì í fọwọ́ rọrí kú, wọn kì í kúkú tó dáa. Èmi sọ gẹ́gẹ́ bí ikọ̀ alàyè wípé ìgbà tiẹ̀ ìwọ máa fọwọ́ rọrí kú, ìwọ ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ, ìwọ ò ní kúkú gbígbóná. Tẹ́ni náà bá lè ń ṣọ́ wa ẹ̀wù, tó bá ń ṣọ́ ìgbésẹ̀, kò kọ́ dandan kó kúkú òfò, kò kọ́ dandan kó kúkú gbóná, kò kọ́ dandan kó kúkú bànújẹ́, kò kọ́ dandan kó kúkú kó kú tán kó máa gbé ẹbí tàbára ṣépè tàbí ìlú ṣépè. Work with your time. Check on those you give your time to. Tó bá ti jẹ́ pé léèbú nìkan ṣo àwọn tó jọ tẹjọ́ ń kẹgbẹ́rìn tẹjọ́ ń ṣe èébú, wọn náà máa develop skill èébú ni. Kódà lórí àwa táwa ń blogger yìí, lórí àwa táwa online yìí, tó bá ti jẹ́ pé group tí wọ́n tẹ̀lé kọ́ṣà máa gbé èébú nìkan ṣo lọ́mọ̀, wọn ò mọ bọ́ ṣe invent, wọn invent nǹkan ṣo January to December, àfi èébú, wọn ò dá nǹkan kan sílẹ̀, kò sí nǹkan kan tí wọ́n ṣe. Group tó tẹ̀lé tó bá ti jẹ́ pé àfi èébú ṣá, àfi káṣà tó jọ́ tí ò nítumọ̀, wọn náà máa padà dé tí ò nítumọ̀ ni. You cannot continue to support somebody with a wrong vision and expect to be doing the right thing. Somebody that always give you poor esteem. Somebody that will always tell you you cannot make it. Kí ló rò pé ó jámọ́? Ṣé irú ẹ ló ń sọ ni? Ṣé o rò pé ó lè jámọ́ èèyàn ṣá? Ṣé o rò pé ọ̀nà lè dèèyàn? Ṣé o rò pé ọ̀nà lè débẹ̀? Ṣé o rò pé ọ̀nà lè rógo lò? Irú ẹ̀kọ́ ló ń sọ. Somebody that doesn't see anything, giving your time to that person, you keep on persuading on that person, you keep on praying on that person, you keep on knocking on the door of that person. The door that the God Almighty has closed, nobody can open it. Let me tell you. Ọlọ́run tilẹ̀kùn olóòfẹ́ ṣí. Ṣé èèyàn lè ṣílẹ̀kùn tọ́lọ́run tì ní? Ọlọ́run ló tilẹ̀kùn ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀kùn tá à ń kàn, toró mọ̀ pé àṣìṣe la máa bá pàdé tá a bá wọbẹ̀ ló fi tì í. Tó bá continue láti máa kan lẹ̀kùn yẹn, èèyàn lọ́pọlọ nìyẹn. Let me tell you, ilẹ̀kùn tó bá ti kàn títí tí ò ṣí, ìgbà míì kì í ṣe pé Ọlọ́run ò gbọ́ àdúrà, Ọlọ́run dáàbò bo ẹni. Check on another door, try another one. Ẹni tó lóò fẹ́ adùn lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà, tó jẹ́ kìkìdá ìkorò ló ń fún ẹ jẹ, gbé sílẹ̀. Àìjẹ́bẹ̀, ìkorò yẹn ló máa pa ẹ́. Àìmọye ìyàwó tọkọ máa máa nà, àìmọye ìyàwó tọkọ ò fún láyọ̀, àìmọye ọkọ tíyàwó ò fún láyọ̀. Táná Bíbélì ní káṣà máa forí rọ, ká máa fọrùn rọ, kò ní sọ̀rọ̀, á dẹ̀ kú síbẹ̀, á dẹ̀ tún lọ sọ́run àpáàdì. To gain your freedom, to gain your independence, to become one among your contemporaries, to be an head, láti jẹ́ orí, láti tẹ̀síwájú. Gbọ́ dáadáa, kò sí iye ọdún tó fi ṣòfò, kò má tà. Ìjọ́ tí wèrè bá ti sùn, ọjọ́ yẹn ló gbádùn. Níjọ́ tó bá ti mọ̀ pé ah, ẹgbẹ́ tí mo wà yóò dáa, nǹkan tá à ń ṣe yóò nítumọ̀, ìrìn àjò tá à ń rìn kò lọ́jọ́ iwájú, ìjọ́ yẹn ló ti gbádùn. Kọ ìrìn àjò yẹn sílẹ̀, change ẹ̀, turn a new leaf. It may lead to breaking up with some people, doesn't matter. It may lead to changing of environment with some people, it doesn't matter, because when they see come to your house, when they see you on the road, when they see no the chattel whereby they can get you, let me tell you, you are going nowhere. If the care is not taken, they can bring you down.
You need the new people that value your life. You need the people that value your time. You need the people that appreciate you. You don't always follow those who tolerate you. Those who tolerate you will reject you one day. Those who celebrate you are the people that you must follow. They will look at you. They know that you are not perfect. They know that you are not that good. They know that you are not 100% okay. But because they have seen an iota in you whereby you are trying to cultivate a better future, they are ready to help you. They will not say, "Kí ló lè, kí ló lè gbé dání pàǹdà lélẹ́yìn náà?" Torí pé wọ́n rí pé òun gbìyànjú, pé òun fẹ́ ṣe nǹkan kan, wọ́n á rẹ́rìn, wọ́n smile at you. Ẹni tó ló ń tẹ̀lé tí òfijọ́ kan rẹ́rìn sí ẹ rí, ẹni tó ló gbà fún tí òfijọ́ kan dunnú sí ẹ rí, sọ́ni kò lọ bá kòrò wọ kòtò ni. Ẹni tó fi gbogbo táìmù ẹ fún, tó fi gbogbo ayé ẹ fún, tó ń ronú nípa ẹ, tó ń gbàdúrà nípa ẹ, tó dẹ̀ fi ẹ́ lẹ̀, tó dẹ̀ ń bá àwọn ẹlòmíì sọ̀rọ̀, ó dẹ̀ fi ẹ́ lẹ̀, ó dẹ̀ ń ṣe nǹkan míì látàrọ̀ tílẹ̀ fi ṣú. Gbà tílẹ̀ ṣú tó ní, "Ah, sorry, you are still there. I don't know you are still there. We talk tomorrow, after tomorrow, tomorrow, after tomorrow, tomorrow, after tomorrow, tomorrow." You keep going. Your value time. Let me tell you, help doesn't come from abroad, it comes from above. Ìrànlọ́wọ́ kì í ti òkèèrè wá, ìrànlọ́wọ́ máa ti ọ̀run wá. Ọ̀run yẹn dẹ̀rẹ̀ inú ẹni, brain ẹni. Let me tell you, you have to sit down. Kí ni nǹkan tó kù mí kù? Ta lẹni tó yẹ kí n dọ́gbọ́n ṣe bí ẹni tó ti bàjẹ́ fún, kí n wo bọ́ ṣe máa ṣe sí mi? Ta lẹni tó yẹ kí n fara mi hàn pé ibi tó kù mí kù sí rèé, ká lè mọ nǹkan tá a máa tún dìjọ ṣe? Ẹ gbọ́, a ti kẹ́ran mérò, èèyàn burúkú ti dàpọ̀ mọ́ èèyàn rẹ̀. Nínú aláwo wọn wà ń bẹ̀, nínú wòlíì wọn wà ń bẹ̀, nínú àfa wọn wà ń bẹ̀. Kò síbi tẹ́yà sí tí wọn ò sí. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn èèyàn gidi wà. Therefore, check on the people that you value, check on the people that you respect, check on the people that you follow, check on the people that you are investing your life, your time, your hard-earned money, your hard-earned wisdom. Àwọn ọpọlọ, àwọn wisdom, àwọn ògo tó làkàkà, tó jìyà bí ẹni máa kúkó tó gbà, ẹni tó máa invest ẹ̀ fún, ẹni tó máa lò ó fún, àṣírí tó take anytime kó tó rí, ẹni tó máa fi tì lẹ́yìn, o gbọ́dọ̀ wò dáadáa. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n balẹ̀ ayé ẹ jẹ́. Ẹ jẹ́ n parí ẹ̀ báyìí. Ọkùnrin kan ló invest time ẹ̀ lé ẹyin. Amòye wá sọ fún bàbá, ẹyin tẹ́ ẹ kó dání yìí, òbú ni. Onírọ́ ni, kò gbọ́. Ṣẹ́ni tó bá máa sọnù kò ní gbọ́, ó máa ṣẹ̀kẹ́ ebú ni. Wọn ò ní tẹríba, òkè lójú wọn máa wà ní gbogbo ìgbà bí igi kábìkábì. Àfàwọn ohun tí wọn ò jẹ́, ibi tí wọn ò dé láyé, wọn láwọn jù bẹ́ẹ̀ lọ. Bíbélì gan sọ wípé Olúwa ń wo agbéraga ní òkè réré, ṣùgbọ́n Olúwa júbà onírẹ̀lẹ̀. It doesn't matter bóyá Christian ní ẹ, bóyá bọ̀gìbọ̀pẹ̀ ní ẹ, onírẹ̀lẹ̀ ní ẹ, Ọlọ́run júbà ẹ, Ọlọ́run gbà fún ẹ. Ohun tó bá ṣe, ó máa lọ déédéé. At the end of the day, ó kó ẹyin sínú tírélà, tírélà kún fún ẹyin. Àwọn tó fẹ́ ra ẹyin, wọ́n ti gbọ́ signal pé ẹyin tó ń kó sínú tírélà ò dáa. Wọ́n mú crate kínní, wọ́n yọ̀ kán bẹ̀, wọ́n test ẹ̀, òórùn lé wọn, òórùn lé everybody sá lọ. Wọ́n test ẹ̀ lẹ́ẹ̀kejì, òórùn lé everybody sá lọ. Wọ́n test crate kínní, crate kejì, crate kẹta. Wọ́n discover pé gbogbo ẹyin tó wà nínú tírélà tí bàbá yìí ti lo oṣù bíi 3 láti load, wọ́n discover pé gbogbo ẹ̀ ti bàjẹ́. Bàbá yìí kó gbogbo ẹyin ẹ̀ sínú basket kan, wọn ò lè fún lówó. And the end of the day, ó invest time ẹ̀ lé spoiled egg. Bí ọ̀pọ̀lọpọ̀ relationship ṣe rí nìyẹn. A ti rí àwọn nǹkan kan, a ti gbọ́ àwọn nǹkan kan, wọ́n ti ṣe àwọn nǹkan kan sí wa tá a ti fura wípé this is a bad signal, this is a wrong code, kò yẹ kí nǹkan lọ báyìí, ṣùgbọ́n a ò pera wa ṣàkíyèsí. Ìgbà tí ilẹ̀ wa mọ́, táwọn onídàájọ́ ayé dé tó fẹ́ check gbogbo ìlàkàkà wa, wọ́n rí wípé òbu ni gbogbo nǹkan tí ènìyàn gbé kalẹ̀. Ronú sí ọ̀rọ̀ yìí dáadáa kó tó fẹ́ ìyàwó yẹn, kó tó fẹ́ bàbá yẹn, kó tó fẹ́ bọ̀bọ̀ yẹn, kó tó fẹ́ sister yẹn, kó tó gba ọ̀gá yẹn lọ́gàá, kó tó tẹ̀lé ẹni tó ń tẹ̀lé, kó tó gba bọ̀bọ̀ yẹn lọ́mọṣẹ́, kó tó gba bọ̀bọ̀ yẹn lọ́rẹ̀ẹ́, kó tó gba ẹni yẹn lólùbáyé dámọ̀ràn. Ibo ló ti ń bọ̀? Kí lóhun tó ń ṣe nígbà tẹ́ pàdé? Level wo ló wà? Kí lóhun tó ń fi time ẹ̀ ṣe? It will affect you. Relationship is a contagious sickness. Either fetch you good or it fetch you bad. Think about it. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀. Nọ́mbà tẹ́lẹ̀ fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ jọ, ẹ má pè mí direct. Ẹnìkan gbéṣẹ́ fún mi, mo fẹ́ bá ṣe ọṣẹ, ₦100,000 ni mo charge ẹ̀, ó dẹ̀ sanwó yẹn. Mo ló máa take me time. Mi ò tí ì parí ìrìn àjò tí mò ń rìn tán láti bá parí ọṣẹ yẹn, ó ti ń pè mí pé kí ló ń ṣẹlẹ̀, òun fẹ́ gbowó òun padà. Bóyá wọ́n rán sí mi ní o, bóyá láti wá spy mi ní o, bóyá láti wá rope mi ní, mi ò mọ̀. Ọmọ Yorùbá, ẹ bá mi dá sí o. Wọ́n tún ti ń bá kan bọ̀ o. Mo ṣọṣẹ 300 fún yàn, mo ṣọṣẹ 250 fún yàn, mo ṣe làkàkà, mo ṣe package 400,000 fún yàn, kò ní mẹ́lára tó lè bí ìgbà tábà sọ pé orí ẹ̀dẹ́ ni mo rí ẹni yẹn sí. Mo kàn fi lọ yín ní ẹ̀yin fans mi. Mi ìmọ̀nà tó lè fẹ́ gbà jáde, wọ́n lè fẹ́ wá sórí social media, wọ́n lè fẹ́ gba anywhere, èmi náà ready fún wọn. Á fún mi ní time láti dá owó yẹn padà if I will return the money, torí mo ti ṣe iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ. Mo ti ṣe powder oríṣi mẹ́ta, mo ti ṣe ọṣẹ oríṣi mẹ́ta, mo tún ti ṣe àwọn kankan. Láàrin ọ̀sẹ̀ 2, ó ti ní kí n refund owó ẹ̀. Arẹ́ni tó fún mi lásìkò ọ̀sẹ̀ 2.5 tó dẹ̀ padà ṣe testimony. Ẹni tí ò bá ti ní sùúrù, ó máa ń ṣòro bá rìn, ó máa ń bá yọ ara ẹ̀ jẹ́ ní kó tó ba tẹlòmíì jẹ́. Wọ́n tó wá ló fẹ́ ba tèmi jẹ́, àbó fẹ́ ba ti ẹnikẹ́ni jẹ́, Ọlọ́run á ba tiẹ̀ jẹ́, kò ní látúntò mọ́ látòrí ìran kìíní dé ìran keje. Gbogbo àdáwọ́lé yín máa bàjẹ́ ní. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ ò lọ́kàn ire àfi bí ṣá, ẹ ò ní sinmi o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lépa pé gbogbo àtà ń struggle tọkàntọkàn láì wojú anybody pé kíkan lè dá, tó yẹ pé àwa lè fẹ́ máa mú ṣubú, àwa lè fẹ́ máa gbé pa, àwa lè fẹ́ máa set up nǹkan tá à ń ṣe, lè fẹ́ máa fi dẹ wá. Lágbára Ọlọ́run, kò ní jọra fún yín láàárọ̀, kò ní jọra fún yín lọ́sàn-án, kò ní jọra fún yín lálẹ́. Gbàtà gbé yín ṣépè, àtẹ̀yìn àtàwọn ọba wèrè tẹ́ pè lọ́ba tí wọn kì í ṣọba gidi, adáwọn ọba gidi mọ̀, tẹ́fẹ́ máa kidnap, tẹ́fẹ́ máa já àwọn èèyàn, tẹ́fẹ́ máa tàn wọ́n, tẹ́fẹ́ máa fún wọn lóye, ẹ fẹ́ máa ṣe gbá, ẹ fẹ́ máa ṣàwò. Tá gbé yín ṣépè pàṣẹ yín ò níbò ṣìbẹ́rẹ́ pàṣẹ gbogbo àwọn ọ̀rẹ́ yìí ti ń tú. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ọlọ́run mẹ́ẹ̀ bọ̀ lápò ni. Ẹ má ti sọ pé kinní ṣe kinní. Láìpẹ́ láì jìnnà, ilẹ̀ tí gbogbo wa ń tẹ̀, ibẹ̀ láti jáde, ibẹ̀ la máa padà sí. Ẹ̀mí ló máa padà lọ sí ibi tó bá yẹ kó lọ. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ṣùgbọ́n tẹ́ fi máa wọ́n kòtò, ẹ ò ní sinmi àfẹn tó bá lọ́kàn tó dáa fọ́mọlà kejì. Remain blessed. Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀.